Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu. Ètò Ramadan Tafsir tí ẹ fẹ́ wò yìí wáyé látọwọ́ bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Jagaban Borgu. Right Honourable Mudashiru Ajayi Obasa, Speaker, Lagos State House of Assembly, ló ṣe onígbọ̀wọ́ ètò yìí. Kí Ọlọ́run ọba aláàgbà ní ìbádà fún wọn. Allahumma amin.
إيمان إمامي زادك الرحمن.
Pé
يا أيها الذين آمنوا استجيبوا لله وللرسول إذا دعاكم لما يحييكم.
Ọ̀rọ̀ ni mo pè yín tẹ́lẹ̀ gbèmí Ọlọ́run ọba gbọ́.
استجيبوا لله وللرسول.
Ọlọ́run náà da kẹ́ dé mi Ọlọ́run ọba lóhùn. Ẹ̀tọ́ ni kẹ́ dá mi lóhùn. Ọ̀rọ̀ yẹn ni kẹ́ dá mi lóhùn. Gẹ́gẹ́ bó ṣe sọ pé òun kírun ni. Istajibu lillahi wa lirrasul. Àṣewá òyàn ìtí túnà ni pé istajibu lillahi
استجيبوا للرسول.
lirrasuli náà ni ìbọn dá mi lóhùn, bọ́ọ̀ dá mi lóhùn lọ́lẹ́tọ̀ kọ́ dójíṣẹ́ mi náà lóhùn pé ẹ gbọ́dọ̀ fà nábì lẹ̀.
إذا دعاكم لما يحييكم.
Pàápàá jùlọ ńgbà tí ń bá ń pè yín lè má yòhù yìí kún àlàyàtù nìyẹn. Ìsàdà ákùn náà yù tí máa ń pè yín lọ síbi kíkẹ́ ẹ má parun.
لما يحييكم.
Ọ̀nà bẹ́ẹ̀ ṣe yè ló mú wá bọ̀ ní wọ́n ní wọ́n wà lórí irun lọ dá lóhùn. Tó bá ti dà báwọn ẹ̀ dá lóhùn wípé mọ́níájú yẹn àrọ̀bá nìyẹn ìran sẹ̀ríà kan ni.
إذن الإسلام يدعو إلى معيشة جميلة وإلى حياة أفضل.
Èmi ń já sí pé ẹ̀sìn ń pè wá lọ síbi ìsẹ̀mí tó dáa. Sọ pé òun lòun fẹ́ sí lọ́hùn ni ó sì tún fẹ́ waste. Ọlọ́run ò wá lè torí pé òun sì mí kó tún dọmọ náà.
وإلى حياة أفضل.
Ó fẹ́ pè wá lọ síbi ìsẹ̀mí tó lọ́lá wípé ẹ má lò sẹ̀mí rédèrèdè, ẹ má waste ayé yín, ayé ò smooth, ẹ wá lọ ayé tó dáa.
كما يعتبر أي الإسلام البعد عن الله هو السبب الذي به تحدث الهموم والغموم.
Ebi àṣẹ kí ni fàbànújẹ́?
البعد عن الله.
Kí ni fa ìpayín keke? Kí ni bí ẹkún? Kí ni bí wàhálà nù ìgbésí ayé ọmọnìyàn? Ìjìnà sọ́lọ́hun ni. Bẹ́ẹ̀ dá bá jìnnà sọ́lọ́hun, ìdààmú rẹ̀ ọ̀pọ̀.
Ǹjẹ́ bí ẹ̀dá bá jìnnà sí Ọlọ́run ọba, ìdààmú rẹ̀ pọ̀.
Lọ́jọ́ kọ́ lọ́wọ́ máa pariwo tó lọ́lọ́run tó dá wa lọ́mọ wa. Ìmọ̀ wa pariwo fún wa ní fi sọ pé aláya alam.
ألا يعلم من خلق وهو اللطيف الخبير.
Mani alakan wàhùwà Latifu alabir.
وهو اللطيف الخبير.
Èmi ń jásí pé sẹ̀ríà Ọlọ́run, máníájú Ọlọ́run látara pé kò fẹ́ wéèsì nínú ayat. Ọlọ́run tírèèni wa látara ànábì àti gbogbo ohun tó bá jọ bẹ́ẹ̀. Ayat tá a wá ń sọ yìí, ó wá ní í ṣe pẹ̀lú àwọn kankan. Tó bá fẹ́ lo ìgbésí ayé tó dáa, tó ò ní fọwọ́ ara rẹ̀ ba sí Ọlọ́run jẹ́, torí sí Ọlọ́run lẹ̀mí. Tó bá dẹ̀ bá jẹ́, inú Ọlọ́run ò ní dùn. Ìran àbàjẹ́ kan ní ìwé àdìsí ànábì ta sallallahu alaihi wasallam pa tó bá pokùnso, tó bá ṣe gbá ọ̀wọ̀ náà, omi ń bẹ tí ò jẹ́ bí pokùnso, tó sì lè bàlá tó lè bẹ̀mí òun jẹ́. Òun ní kọ̀díyà àlìbẹ́yà environment.
الإسلام يهتم بحياة الإنسان، لذلك نهى الله تعالى عن تلويث الهواه.
Ìgbẹ́ Islam ó ṣàkólé kan life, ó ṣàkólé kan tí ń jẹ́ ìgbésí ayé hayatu ọmọnìyàn lọ́jẹ́ kọ́lọ́hún fúnra ara Ọlọ́hun ọkọ̀ fún wa ní pé ẹ gbọ́dọ̀ pollute yẹ pé ntọ́ atẹ́gùn.
حيث أن الهوى من العناصر التي يحيي به الإنسان، يحيا به الإنسان.
Gbogbo ẹ pé ẹ má pollute atẹ́gùn nítorí atẹ́gùn yìí
جميع في الحياة.
Nítorí atẹ́gùn yìí, látara atẹ́gùn yìí ni gbogbo ntọ́lọ́ndó ti máa sẹ̀mí. Tẹ́ ẹ bá ti wá batẹ́gùn jẹ́, tẹ́ ẹ bà àlàáfíà jẹ́, atẹ́gùn ọba ti da àlàáfíà ọmọ èèyàn ó bàjẹ́. So lọ́ọ́ jẹ́ pé environment ẹ̀dá ó pàtàkì. Láyà kan làwọn afáàfin ronú sí náà Al-Kùránì pé àyà yìí àwọn èèyàn kan ròyìn pé gbangba rẹ̀ ìbàjẹ́ ní tú ni, sáàyìrì rẹ̀ ọ̀rọ̀ atẹ́gùn lọ́lọ́run sọ wípé Sahara al-fasad.
ظهر الفساد في البر والبحر
Wálé
بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون.
ń pé ìta ń pè ní ìbàjẹ́.
ظهر الفساد في البر والبحر.
Ń pé ìbàjẹ́ yìí filibari walibari ó wà ní ọ̀dàn, ó wà lódò, kò síbi tí bàjẹ́ ò sí.
والبحر
Ìbàjẹ́ wà
بما كسبت أيدي الناس.
ó ní bìmá kásábàtì àìdì nurse.
أيدي الناس.
Nítorí àwọn àbọ̀rọ̀ ọlọ́wọ́n ọba yẹn ìbàjẹ́ tí ń wí yẹn ni pé máa lọ wo gbónú kọ́tà ní tí wọ́n ti dà nǹkan sí, wọ́n ti dà dọ̀tí sí. Máa wá wo gbogbo òlú nìsín pátápátá, kò sí atẹ́gùn àlàáfíà mọ́. Wọ́n ti pollute ẹ̀ nípa kí ni èéfín jẹnẹrétọ̀.
Ǹjẹ́ lọ́wọ́ gbogbo òlù tọ́ba débẹ̀ ọbẹ̀ èbí jẹnẹrétọ̀ bẹ́ẹ̀ ni èébì tírélà òun náà tún máa ń ṣe tiẹ̀ lórí títì, bẹ́ẹ̀ ni gbogbo kọ́tà wọ́n ti dà nǹkan sí ìdọ̀tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
So kò jẹ́ ntọ́ fẹ́ èèyàn ò rí nǹkan gidi fà símú, ó rí pé ikú pọ̀ ní ìsìn gan.
الله.
Àwọn èèyàn kan wò pé àwọn èèyàn ń kú, àwọn èèyàn ń kú, àwọn èèyàn ò kú, wọ́n sì máa kú lọ́gbà tá a bá mójútó ntọ́ yẹ ká mójútó.
Ǹjẹ́ àwọn èèyàn kú, wọ́n sì máa kú lópin ìgbà tá a bá mójútó nǹkan tó yẹ ká mójútó láyé.
Ntọ́ yẹ ká mójútó ọ̀rọ̀ atẹ́gùn yìí ó pàtàkì gan.
Ìjẹ́ nǹkan tó yẹ ká mójútó ọ̀rọ̀ atẹ́gùn yìí pàtàkì gan.
Àdèlè sàláfíà pẹ̀lú atẹ́gùn tí náà bá dáa.
Àwa lè sàláfíà pẹ̀lú atẹ́gùn tí ní ọ̀bá dáa.
Ọ̀nkálùkù lọ́fẹ́ líf yọ dẹ̀ wá jẹnẹrétọ̀ rẹ̀ yọ tán, jẹnẹrétọ̀ tí wọ́n tán tí òun gba èsì ṣe nínú léwu ń bà láàfíà àwọn kan jẹ́ ni. Nítorí o lè gbé sí báńkónì, o lè gbé síta, ẹni tí ò gbé síta tó gbé sínú ọgbà yóò wá páìpù kan tí ó fà lọ́ta tí ó máa gbé ẹ̀fì rẹ̀ lọ síta. Ẹ̀ẹ́fì tí ń dà síta àwọn ẹlòmíín bẹ tọ́já sí pé kòróra jẹnẹrétọ̀ ó sí wíńdò tiẹ̀ lẹ̀ ní inú déédéé yàrá rẹ̀ ló ń lọ.
الإسلام والآيات. الإسلام والآيات.
Ọlọ́run níbàjẹ́ ìkálẹ̀ ọkà kò bí máa
كسبت أيدي الناس
pẹ̀lú táwọn ọmọ èèyàn tí wọ́n fọ ara wọn fà ní.
ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون.
Ọlọ́run ní a ní wọ́n máa tọ́yàwó, wọ́n wá ń tọ́ wàhálà wò látara bàdà láti ìrìn àmàlú látara nǹkan tí wọ́n ṣe níṣẹ́.
بعض الذي عملوا لعلهم يرجعون.
Bóyá wọn sáré padà ń bẹ, wọn ò sì torí ẹ̀ sẹ́rí. Àìrí solúsàn sí ìdìsí náà nítorí pé àmìyà pàtàkì.
أهمية الشجر والنبات في الحياة.
Àyà igi tí wọ́n kà kún nǹkan òun àbáwọn irúgbìn tó kà kún nǹkan òun ó pàtàkì nínú ẹ̀sìn, nínú ìgbésí ayé ọmọnìyàn, inú tí mẹ́ẹ̀dá survive tó lè mẹ́yàn lífù lórí ilẹ̀ òun ni gíwá. Igi tá a ti ké gbogbo ẹ̀tán nìsín torí pé a fẹ́ ṣe business. Àgbìn míì a sì ń gé ìtọ́lọ̀ ti wù. Gbogbo ohun tí yóò fún wa lálàáfíà kò sí. Ètò ọba fẹ́ mọ̀ pé Islam ti lójú gúngùn lọ́jọ́ tó ti pẹ́, pàápàá jùlọ anabi Muhammad sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Anabi kọ́ wa lẹ́kọ̀ọ́ ńgbà tí wọ́n lọ jagun. Inú ẹ̀kọ́ tá anabi wa kọ́ wọn lójú ogun tó fi mọ̀ pé Islam, ojú Islam ti jìn, ó ti jìnnà. Anabi wa ń sọ fún wọn yí pé tẹ́ ẹ bá dójú ogun.
أنه وصى أصحابه وهم في الحرب لا تكلوا ولا تمثلوا ولا تجدعوا.
Anabi ń ká àwọn pé ẹ bá dójú ogun àwọn kan tẹ́ ẹ gbọ́dọ̀ ṣe.
Ẹ gbọ́dọ̀ nàró wọn, ẹ gbọ́dọ̀ ṣe wọn lálórí, ẹ sì gbọ́dọ̀ dalẹ̀ lójú ogun. Ọ̀nà táwọn ẹbí ọ̀fẹ́ wọn gbà wéṣì àwọn èèyàn nu.
ولا ولا تقتلوا شيخا فانيا.
Ẹ gbọ́dọ̀ pàgbàlagbà, torí tàgbàlagbà bá ti tán lórí ilẹ̀, ayé yẹn ó dàrú. Àgbàlagbà ló lè sọ solution ní ọ̀sán tó kù. Ẹ má pàgbàlagbà lójú ogun.
ولا صبيا.
Àwọn ọmọ kéèké ọjọ́ ọ̀la ní nìyẹn, ẹ má wéṣì àwọn ọmọ kéèké, ẹ gbọ́dọ̀ pa wọ́n lójú ogun.
ولا امرأة.
Ẹ má pa àwọn obìnrin tó jẹ́ fátìrì Ọlọ́run tí wọ́n máa produce àwọn ọmọ wáṣáyé, ẹ gbọ́dọ̀ pa wọ́n.
ولا شجرا.
Ànábì ẹ má gègé wàlà sájà. Bẹ́ẹ̀ bá dójú ogun, gbógun ọ̀hún ṣe lè wó lé tó gbogbo tí wọ́n kà fún yìí ẹ pátì gbogbo níta Ànábì ní a máa ṣe ìlà wa ṣe ní Nàìjíríà. Ẹ má sọ àwọn èèyàn lálórí wọ́n ń ṣe wọ́n.
Ǹjẹ́ ogun ẹ̀dá ń ṣe Nàìjíríà?
Ẹ má sọ wọn ẹ má nàró, ẹ má sọ wọn kọ́ sórí ìdó, wọ́n sọ wọn kọ́.
Mọ́sàn-án ẹ̀dá lóore à ń ṣe wọ́n.
Ẹ má dalẹ̀, wọ́n dalẹ̀.
Wọ́n sọ wọ́n kọ́ sódì dúró. Wọ́n ń dalẹ̀.
Ẹ má pàgbàlagbà, ọgbọ́n pé wọ́n jí gbé bàbá yìí ti kí ló fi ṣe.
Bàbá yẹn tí wọ́n ti gbé owó ni wọ́n fi gbà padà. À ń ṣe Nàìjíríà.
Látẹ̀wá sọ àwọn ọ̀dọ́ ń wéèsì àti ẹ̀rọ wọn ò tiẹ̀ ríro, wọn ò ríro, wọn ò ríro, ọ̀dọ́ ń kú, wọn ò sì tiẹ̀ ríro.
Ǹjẹ́ ọ̀dọ́ ń kú Nàìjíríà wá ríro? À ń bá tiwa lọ ní.
Ìlú tọ̀dọ̀ ìlú tọ̀dọ̀ bá dẹ̀ ti ń kú jù kò ní lọ́jọ́ ọ̀la mọ́. Torí àwọn àgbàlagbà ń lọ ní o, wọ́n ń da fírì ni wọ́n ń lọ. Àgbà yẹn bọ̀ wá kàn wọ́n náà o, àmọ́ wọ́n ti lò ó tán, wọ́n ń lọ nu. Àwọn ọ̀dọ́ la fi nàró lọ́la lọ́jọ́ pé létọ̀dá bá ń kú táwọn àgbàlagbà gidi bá wà ń bẹ̀ wọ́n kàn ẹkún ni pé sáwọn ọ̀lẹ́yìn báyìí. Ànábì ti kọ́ alẹ́ kọ́, ànábì bẹ́ẹ̀ làwọn obìnrin ẹ má waste àwọn obìnrin yín mọ́ o, torí tá a bá ti waste wọn ilẹ̀ ń dànù, ẹ lè ṣiṣẹ́ tọ́lọ̀ ni wọ́n wá ṣe láyé. Fátìrì ọlọ́ọ̀ ni wọ́n. Ànábì bí a fẹ́ lò gangan ni ànábì ni ẹ má gègé.
ولا شجرا.
Ní pé igi gígé, èso igi wà nínú ó ní í ṣe pẹ̀lú ẹ̀ẹ́tì ọmọnìyàn. Tó o bá fẹ́ lò sẹ̀mí ayé tó dáa, àwa mẹ́tálítì wa níbí làákọ́ gbogbo létán ni ò ní sí space. Tó pé àti páàkì ọkọ̀ nílé ẹlòmíì gan ọ̀ràn ni. Òyìnbó yóò kọ́lé níwọ̀n, ọgbọ́ wàá fẹ́ lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, yóò wàá gbin gíráàsì sí i, á gbé àwọn fúláwọ̀ oríṣiríṣiríṣiríṣi, yóò sì máa máléjì ẹ̀ tọ́rọ ọba jí làárọ̀ yóò gbé àga rẹ̀ síbẹ̀, ọ́ksíjìnù tó ju kẹ́míkà tó ń kó sínú òun lọ. Wọ́n bá dìrọ̀lẹ́ yóò gbé àga rẹ̀ síbẹ̀, á live long, ẹ̀mí rẹ̀ á gùn gan. Bẹ́ẹ̀ nílùú tó bá lọ àwọn ìlú mi láyé ní tí wọ́n fi dírẹ́sì ìlú wọn lọ́tún àtòsì igi ni. Atẹ́gùn rẹ̀ yóò fẹ́ sí wọn, gbogbo igi tiwa pátápátá la ti wú tán. Kò wájọ sálàáfíà wípé Islam ó ní ṣe pẹ̀lú ẹ̀. Látara pé Islam ní ṣe pẹ̀lú ẹ̀ làwọn àfáàfin wa sọ yìí pé.
يقول العلماء أنه قد نهى الإسلام عن قطع الشجرة والنباتات إلا لمنفعة.
Ẹ gbọ́dọ̀ gégi, Islam kọ bàtàtẹ̀n, ẹ má gégi nǹkan arúgbìn, ẹ má wéṣẹ̀ ẹ̀, àfùwọ̀nba tẹ́ ẹ bá fẹ́ mú fi ṣàǹfààní.
لأن من المعروف الآن أن المصفاة الواحدة التي تملك على الأرض النقية الهواء من الطلوس.
Ipe igi aṣọ yẹn kọjá, igi àti irúgbìn òun ni nǹkan tó ṣàǹfààní fọmọnìyàn. Ipe nu dáadáa òun ni kọ́ wá bí ó ṣe pọ̀. Bí ìgbà tí wọ́n ń gbin ilé kó ń gbà kan òun láyé Fáṣọlá tó ní wọ́n máa gbígi gbogbo igi tó pin gbà náà ní ìsìn ó ti dàgbà. Tó irú báwọn ọ gbọ́dọ̀ pọ̀.
النباتات والزرع تلك الحياة على الأرض.
Anabatati irúgbìn ẹ̀ ń pé àti irúgbìn eléyìí ni ẹ̀mí ọmọ ènìyàn ń sẹ̀mí lélẹ́rí.
فقتل مثل هذه الأشجار تهدد البيئة.
Kọ́ wa ní ọmọ wo ni ìpè gbogbo irúgbìn Ọlọ́run ẹ dáná sun, gbogbo igi ẹ gé, ọ̀ ń bẹ̀ fárúmẹ́ǹtì jẹ́ ni. Nítorí kò sí tó ń bá ti ń sun nǹkan ẹ̀ fi lókùn tó ọmọ fàṣímú, o ò lè rálàáfíà kankan fàṣímú mọ́. Lé àwọn ọ̀jọ̀gbọ́n làwọn wá dá sí yí pé tẹ́júbàtìlà ayat, báwo ni a ṣe ń sẹ̀mí pẹ̀lú tí Islam wí, tálù Kùránì wí, báwo la ṣe ń sẹ̀mí? Làwọn ọ̀jọ̀gbọ́n á ní ìtàfimọ́ fálù atẹ́gùn pé téèyàn bá ti lọ pollute yẹ, o ò lè sẹ̀mí, o ò lè survive. Wọ́n wá gbé wáyé pé
يستطيع الناس أن يعيشوا بلا بكاء سنوات لا حصر لها.
Ipe ọmọnìyàn lè sẹ̀mí
بلا بكاء سنوات
ebe kó mọ́ ọmọ ènìyàn kalẹ̀ nísìnyí, àmọ́ ń gbà wọ́n dáa kò ní làákàyè, bàálídùn ẹ̀dá kan ni kò gbọ́n. Ipe ó lè sẹ̀mí fún sanawati
سنوات لا حصر لها.
fáì mọye ọdún tí nǹkan kan ò ní tọ́sí ẹ̀, tẹ̀bí kò gbọ́n ni yóò sì máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
ويستطيع الناس أن يعيشوا بلا طعام حوالي شهرين.
Ẹlẹ́ẹ̀kejì, ọmọ èèyàn lè sẹ̀mí tá a bá fún lóúnjẹ, bọ́ọ̀lù ń ṣe pìpì rẹ̀ tọ́ da, ó lè sẹ̀mí àwàlẹ́ni sàlẹ́ni lóṣù 2 yóò máa lè di ara ẹ̀, yóò gbé kó tó di pẹ́ mi yóò give up lóṣù 2.
حوالي شهرين. يستطيع الناس أن يعيشوا بلا ماء أسبوعين.
Ọmọ èèyàn lè sẹ̀mí tó ẹ pé ń jẹun kò ní mú mi ọ̀sẹ̀ 2 yóò live kó tó give up, kí fún rẹ̀ ó tó papọ̀ láàrin ọ̀sẹ̀ 2 yóò sì bá a yí. Tí ó bá jẹun tẹ̀ fún lóúnjẹ láàrin oṣù 2 yóò bá a yí. Tí ó bá nílà káyì láàrin ọdún rẹpẹtẹ yóò bá yí, yóò sẹ̀mí ń bẹ́ẹ̀.
يستطيع الناس أن يعيشوا بلا هواء بدء دقائق.
Ẹ pé kọ́ wá fi wo ohun tí ń játẹ́gùn pé kò wá rọrùn kó máa yàn ọ́ sẹ̀mí, gbogbo ohun tó lè fi sẹ̀mí tí ó bá rẹ́tígùn èsẹ́kọ̀ndì ni tí ó bá rátẹ́gùn, pé ẹ fi síbì kan nísìnyí, ẹ ti gbogbo lẹ̀kùn mọ́ kọ́ má ra tẹ́gùn kankan níbẹ̀, gbogbo ọ̀nà tátẹ́gùn lè gbà wá ẹ dí gbogbo ẹ̀ pátápátá, ẹ sọ sínú ẹ̀ wá bídíẹ̀n
بدء دقائق.
díẹ̀ nínú ìṣẹ́jú báyìí ní ọkàn lé ọkàn gbọ́ hìn yóò mi kanlẹ̀ ni. Àmọ́ ẹ bá sọ síbì kan tí òró mi mu lọ́sẹ̀ 2 wọ́n ní yóò yí dá, tí ọ̀bá ró ń jẹjẹ lóṣù 2 yóò yí dá, wọ́n bá wà láìtọ́ pé làákàyè ni òní yóò mọ má lè jẹ lọ. Àmọ́tẹ́gùn kò lè ní sùúrù ẹ̀.
الإسلام والآيات.
Wálé ayàtọ̀
الإسلام والحياة.
ń pé kéèyàn máa batẹ́gùn jẹ́, bọ́ bá fẹ́ mọ yí pé bí atẹ́gùn ṣe pàtàkì tó téèyàn ò sì gbọ́dọ̀ bàjẹ́, ọmọ látara kẹ wà láwùjọ kẹ́nìkan jẹjẹ kú jẹ kó wá só abà láfíà gbogbo ẹ̀yìn yòókù jẹ́ nìsín ni. Èyí tó sì wá fi mà ó rí i pé iṣó tó sóhun wọ kó sàṣọ sí lẹ́nu, atẹ́gùn ló gbé wá, atẹ́gùn ló bàjẹ́, atẹ́gùn yẹn ti bàjẹ́ lẹ́ẹ̀kan náà.
Jẹ́ iṣẹ́ tó sọ ti ń bẹ láàrin àwùjọ, atẹ́gùn ló bàjẹ́ yóò wá kárí gbogbo ẹ̀yìn tí ń bẹ ń bẹ́ẹ̀.
قال تعالى في سورة الأنبياء.
Ọlọ́run ó wá fẹ́ àmìyà.
نعم. أهمية النظافة في الحياة. قال تعالى: أولم ير الذين كفروا أن السماوات والأرض كانتا رتقا.
ففتقناهما وجعلنا من الماء كل شيء حي أفلا
أفلا يؤمنون.
Nítorí èèyàn fi ń sẹ̀mí ọ̀rọ̀ atẹ́gùn tí ń jẹ́ bẹ́yà environment lásán ni iná ẹ̀ tún wá ní nàṣọ́fà neatness, ìmọ́tótó. Ẹlòmíì ṣe tán kú ọ̀bùn lọ́pàá o.
Bí ẹlòmíì ẹ̀sẹ̀ tẹ́ kú ọ̀pọ̀lọpọ̀.
Pé kéèyàn ó ìmọ́tótó, Islam ò fojú kékeré wò ó. Ìmọ́tótó dẹ̀ ní í ṣe pẹ̀lú ẹ̀mí. Ló sì rí pé ẹni tí wọ́n bá tó ti lo àwọn láìfù kan níbi tó nìtì gan, bí àwọn ọmọ tí wọ́n máa bí sábúrọ̀dù wọn kí wọ́n wá mú wá Nàìjíríà, bí ìgbà tẹ wá sọ sẹ́wọ̀n ni. Díẹ̀ díẹ̀ wọ́n máa sọ nǹkan faradà náà níbi bàbá rẹ lọ ṣẹ̀ṣẹ̀ dé yìí o.
Ìkẹ́rọ̀ ọmọ bẹ́ẹ̀ wọ́n máa tú ní ìgbẹ́ bàbá rẹ̀ dání lu bàbá rẹ̀ lọ wáyé o, bá a ti rí mbẹ́ ní.
Àfi tó bá jọ pé wọ́n mọ̀ máa yọ lọ síbi tó fẹ́ jọbi tó ti kú òdí ẹ̀ kò lè jọ tán o. Àmọ́ wọ́n ra àwọn àyè kan náà ní Nàìjíríà yìí, kódà wọ́n máa ń ṣàbòsí wọn. Tí wọ́n bá fẹ́ mọ àwọn àlejò kan wá látà búrọ́dù, wọ́n wá mú wọn lọ bí àwọn àyè tọ́jọ́ tiwọn kó rò pé bẹ́ẹ̀ ni gbogbo Nàìjíríà rí. Wọn ò ní mú un lọ bí Nàìjíríà kù sí.
الإسلام والحياة الإسلام والحياة.
Wal hayat. Ipe neatness tá à ń pè ní màtótó ó ní í ṣe pẹ̀lú ẹ̀mí. Làlùkùránì fi sọ fún wa yìí pé.
أولم ير الذين كفروا أن السماوات والأرض كانتا رتقا ففتقناهما.
Ìpè sánmà àtilẹ̀ wọ́n lẹ̀pọ̀ tẹ́lẹ̀ ni.
ففتقناهما.
Kó tó di pé Ọlọ́run separate wọn, kí ló fẹ́ lòun pa pé kó separate àwọn méjèèjì?
وجعلنا من الماء كل شيء حي أفلا يؤمنون.
Ó mú omi jáde ńbẹ, omi lọ́lọ́run mú jáde ńbẹ, tóró nínú omi ìwọ̀n ni gbogbo alààyè, gbogbo ọmọ ẹ̀dá ó ti máa sẹ̀mí.
أفلا يؤمنون.
Ọlọ́run ní abẹ́ nígbàgbọ́ ni.
Alhamdulillah. Ètò Ramadan Tafsir tí ẹ wò tán yẹn wáyé látọwọ́ bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu Jagaban Borgu. Right Honourable Mudashiru Ajayi Obasa, Speaker, Lagos State House of Assembly, lọ ṣe onígbọ̀wọ́ ètò náà. Kí Ọlọ́run bá Allah san wọ́n lẹ́san rẹ̀. Amin kun fayakun.
همامي زادك الرحمن غير من يرقى سماح المجد في آسنا الركن يا سليمان همامي زادك الرحمن سليمان.